Aṣojú Odùduwà, bàbá ọmọlúàbí kan bẹ nígboro ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́, Olóyè Rasheed Adéwọ̀lú Ládọjà lórúkọ bàbá ọ̀hún jẹ́. Bí èèyàn bá rẹ́ni re ọmọlúàbí, kí èèyàn ọmọ kan sára sírú wọn. Ọ̀rọ̀ bàbá Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọ̀yẹ́lẹ́ni ààyìn. Ayẹyẹ ọjọ́òbí ọdún 78 tọdún 2022 yìí, àkànṣe ló jẹ́ fún olóyè bàbá Ládọjà fún ipa wọn lórí ìṣọ̀kan, ìfẹ́ àti àlàáfíà ìlú Ìbàdàn. Aṣojú Odùduwà, èyí ló mú mi fẹ́ sọ̀rọ̀ nípa bàbá yìí bíi gbólóhùn méjì sí mẹ́ta. High Chief Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Olóyè Rasheed Adéwọ̀lú Ládọjà, ẹ kú oríire. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ọdún èyí lẹ́ ṣe tẹ̀mí. Ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 1944 ni wọ́n bí bàbá wa ní Gàmbàrí lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìbàdàn. Bàbá lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n lọ ilé ẹ̀kọ́ girama. Ọlọ́lá wa Adéwọ̀lú Ládọjà, bàbá kàwé nílé, wọ́n sì tún kàwé lókè òkun, wọ́n sì gba oyè rẹpẹtẹ. Ìjẹ́ ẹ mọ̀ pé onímọ̀ ẹ̀rọ ni bàbá wa Ládọjà? University of Liège ní orílẹ̀-èdè Belgium ni bàbá ti gboyè ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìmọ̀ ẹ̀rọ. Ọpọlọ pípé ń bẹ lórí bàbá wa, bàbá Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Ẹjẹ́ agbẹ́yẹ̀yẹ́ tì. Odidi ọdún 13 ni bàbá fi ṣiṣẹ́ nílé epo Total Oil Company kí wọ́n tó dá iṣẹ́ okòòwò tara wọn gan kalẹ̀. Oríṣiríṣi òwò ni bàbá dáwọ́lé tó sì yọrí sí rere, tí wọ́n sì ti làmìlaka nínú rẹ̀. Bí àbá ní parọ́ fúnra wa, ọlọ́lá, olówó, olókìkí ni bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà nígboro ìlú Ìbàdàn. Lọ́dún 1993 ni wọ́n dìbò yan olóyè Rasheed Ládọjà sípò sẹ́nitọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ òṣèlú bàbá yìí náà ti pẹ́ lórílẹ̀‐èdè wa. Ìgbà tí ó tún di ọdún 2003 làwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bá tún dìbò fún bàbá Ládọjà gẹ́gẹ́ bí gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PDP. Ọ̀pọ̀ àṣeyọrí, ọ̀pọ̀ àǹfààní àti iṣẹ́ mọ́nigbàgbé lọ́wọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí bàbá Ládọjà ń ṣe gómìnà. Bàbá ṣiṣẹ́ lórí àlééfà. Ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa nígboro ìlú Ìbàdàn, ibi tí à ń lọ la wà yìí, ọ̀rọ̀ nípa Ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Olóyè Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, ọgbà kíkí, ọgbà yíyìn. Bàbá yìí jẹ́wọ́ ara rẹ̀ lọ́mọlúàbí ènìyàn nígboro Ìbàdàn àti ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ń gbọ́ peacemaker, olólùfẹ́ àlàáfíà, Adéwọ̀lú Ládọjà ńlá ń pè bẹ́ẹ̀. Ipa mọ́nigbàgbé tí bàbá yìí kó lásìkò oyè ọba ìlú Ìbàdàn ló jẹ́ kí àlàáfíà wà ní ìlú Ìbàdàn àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ṣé ẹ mọ̀ pé bàbá yìí nìkan ní ọgbà adé lọ́wọ́ Ajímọ̀bí níjọ́sí nínú àwọn olóyè nílùú Ìbàdàn? Ó ní pínpín adé àti ọ̀pá àṣẹ ìlú Ìbàdàn yẹ́lẹyẹ̀lẹ. Ó tako ìṣẹ̀dálẹ̀ tí àwọn baba ńlá àwọn fi kalẹ̀ nílùú Ìbàdàn. Ó ní sísún ní oyè ọba jíjẹ nígboro ìlú Ìbàdàn. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, àkànṣe ní orin ewì èyí jẹ́ fún bàbá wa, ọmọlúàbí wa, Ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Amọ̀rírì bàbá. Àwọn ọmọ Yorùbá ń fi ẹ̀mí ìmoore hàn sí bàbá fún ìfẹ́ àti àlàáfíà tí wọ́n ní fún ìlú Ìbàdàn. Bí ọba jíjẹ ṣe jẹ́ sísún ní ìlú Ìbàdàn ní.
Jíjẹ oyè náà jẹ́ sísún. Bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà, àwọn náà sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n di ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ẹ kú oríire, congratulations bàbá. Àjẹyè, àjẹpẹ́, àjẹtọ́ ní oyè yìí ó jẹ́ fún yín. Ẹ ní mọ̀nira lágbára Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn àwọn alálẹ̀ nígboro ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ tí bàbá Ládọjà sọ lásìkò tí oyè ọba jíjẹ ìlú Ìbàdàn gbóná girigiri tó sì fẹ́ gba ọ̀nà míì yọ, ó wúyàn lórí. Bàbá ní bùrọ̀dá Lékan lọ́ba ìlú Ìbàdàn kan, ìṣẹ̀ṣe àti àṣà ìlú Ìbàdàn sì ní sísún oyè ọba jíjẹ jẹ́. Ọ̀rọ̀ tí bàbá sọ ló mú ohun gbogbo lọ nírọ̀wọ́rọsẹ̀. Bàbá tún wá ní ọ̀làjú òní dé ká wá yí ohun tí àwọn baba ńlá wọn fi lélẹ̀ po làwọn ọ̀rọ̀ pàtàkì tó jáde lẹ́nu àgbà àjòyè ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, bàbá wa Ládọjà nígboro ìlú Ìbàdàn. Ibi tí ayé fojú sí fọkàn sí nípa bàbá Ládọjà ọ̀nà ọ̀gbàbẹ̀. Ìdí rèé tá a fi kí bàbá yìí, ojúlówó ọmọ ọkọ ìlú Ìbàdàn. Ní kété tí bàbá sọ̀rọ̀ sókè níjọ́sí làwọn afọbajẹ ìlú Ìbàdàn ṣe ìpàdé. Wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkòtò, wọ́n ní His Imperial Majesty Kábíyèsí Ọba Lékan Moshood Balógun kí bàbá ó gorí àpèrè ọba ìlú Ìbàdàn. Gbogbo ẹ̀yin àgbà àjòyè, ẹ̀yin afọbajẹ nílùú Ìbàdàn, àkìyìn àbùkù òní kẹ̀yìn, ẹ̀ní kábùkù. Ọba Moshood Lékan Balógun gorí ìtẹ́ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé bá gbé ọ̀pá àṣẹ ìlú Ìbàdàn lé kábíyèsí lọ́wọ́. Ọjọ́ ńlá lọ́jọ́ náà nígboro Ìbàdàn. Àwọn ọlọ́lá ayé, àwọn èèyàn pàtàkì pàtàkì láwùjọ títí tó fi mọ́ àwọn ọba àti àwọn ìjòyè ló péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbọ̀pá àṣẹ ọba Lékan Moshood Balógun nígboro ìlú Ìbàdàn. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, mo kí ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àgbà àjòyè Rasheed Adéwọ̀lú Ládọjà. Ẹ tiẹ̀ dúró ná, bí bàbá bá fárígá níjọ́ náà pé òun ọ̀gbà, irú orin wo la bá máa kọ sí gbẹ̀du? Èyí ló mú kí gbogbo ayé kí wọ́n máa gbóríyìn fún bàbá Ládọjà. Mo kí yín o bàbá Ládọjà, èèyàn yìí ni yín, ọmọlúàbí ni yín. Gbogbo ayé ni wọ́n ń pariwo pé ọmọlúàbí ni Ládọjà ní gbogbo Nàìjíríà. Ẹ̀kọ́ pọ̀ tá a kọ́ nínú ìgbésí ayé àti ìṣẹ̀mí olóyè bàbá Ládọjà Adéwọ̀lú. Máa bẹ́ẹ̀tò lọ bàbá, ọjọ́ wa lójú nílẹ̀ Yorùbá, ọjẹ́wọ́ ara rẹ lẹ́ni wọ́n bí nílé rẹ. Òdodo ọ̀rọ̀ ní ọ̀rọ̀ Yorùbá wọn ní bíbí ire tẹ́ ẹ rí òun kò ṣeé fowó rà lọ́jà. Akọlògìdán ọkùnrin làdá. Ọjọ́ ti pẹ́ tí bàbá yìí ti ń fi ọwọ́ ba igi ọ̀rọ̀ tẹ̀síwájú tó sì ń dún níre níre. Ìtàn ní gbàgbé Rasheed Ládọjà nílùú Ìbàdàn. Àpẹẹrẹ rere ni bàbá yìí, ara àwọn ògo wa nílẹ̀ Yorùbá ní bàbá Ládọjà. Bàbá yìí pọ̀ lọ́kùnrin, àjẹnàkú tayọ mórí nǹkan fìrí. Bí abárẹ́rìn kásọpá rẹ́rìn, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ tètè bọ̀ọ̀lì kọ́, ọmọlúàbí ní Rasidi. Ayẹyẹ ọdún 88 bàbá Ládọjà ó kún fún iṣẹ́ oore, ìrìn àjò tó sì dáa ní ìgbésí ayé bàbá Ládọjà. Ó gbayì púpọ̀. Ọ̀kàrẹ̀ Rasidi, ọmọ onílùú tí ọ̀fẹ́ kìlù ó tú káàsà. Bàbá Adékílékún adọ́dẹ̀dẹ̀ tẹrùtẹrù, igba ọdún ọdún kan ni, ara ò ní níyín, ẹ sì ní mọ̀nira, ẹ tẹ̀lẹ̀ yí pẹ́ pẹ̀lú àlàáfíà àti ìlera tó péye. Iwájú lẹ́wà bàbá, ẹ ní dèrò ẹ̀yìn.
Ẹnikẹ́ni tó bá mọ Ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, èèyàn gidi lọ́mọ̀ nínú ayé. Ọlọ́lá wa Adéwọ̀lú Ládọjà gbajúmọ̀ ní bàbá. Bàbá dá nílé, wọ́n sì dá lóko. Ìfi ọ̀rọ̀ rọrẹ́ níwò ó sì ń bẹ fún bàbá. Ohun tó tún wá dá nínú ìgbé ayé bàbá ni wípé ohun tí bàbá ọba ṣe ní ọ̀sán. Ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Olóyè Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, bàbá kì í tán yàn. Akínyín nílùú Ìbàdàn dáadáa, aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ìlú Ìbàdàn la wà yìí, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbíjẹ̀karahun, ọmọ àfikkarahun fọ́rin mu. Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ fi kára wájú lẹ́rú, Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ fi ta èrò ẹ̀yìn lọ́fà, ọmọ agbọ́sásá mọ́sá, ọmọ agbọ́yàyàmọ́yà. Ìbàdàn lú Òjó, Ìbàdàn lú Àìná, Ìbàdàn lú Àdèyí, Ìbàdàn lú Ògúnmọ́lá olódògbò kẹrùrù kẹrùrù lójú ogun. Ìbàdàn ẹ̀yin lọ́mọ ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, afẹ́fẹ́ àlàáfíà, ìṣọ̀kan àtìtẹ̀síwájú kọ́ máa fẹ́ nígboro ìlú Ìbàdàn. A kì í ṣe é mọ̀, wọ́n lè bí ọ́ léèrè wípé ta lọ́kọrin ewì tó jẹ́ kìkì àpẹẹrẹ, sọ fún wọn wípé aṣojú Odùduwà ni, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.